Dúpẹ́ fọlọ́run ọba adániwáyé, ọba tó pa á mọ́, tó sọ wá di àsìkò yìí. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa kò débẹ̀, àánú la rí gbà. Àwọn tí wà lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Àdìẹ Ọlọ́mọyẹyẹ ní ìpínlẹ̀ Èkó. Ibi tí ìwà bọ̀ níbi tí a bá roko tìbẹ̀ náà là á ti gbé ibi tá a sọ̀rọ̀ dé, òun náà la tún fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Àyè wà nípa àsọtẹ́lẹ̀ ìran rere, àlá rere fún orílẹ̀-èdè, Destiny Recovery program wa àti àwọn kan tí a lè ṣe nínú ọdún tuntun yìí tá a fi rí ògo wa lò. Wòlíì, ẹ bá kí àwọn èèyàn.
Mo kí gbogbo ojú tó ń rí mi àtẹni tó ń gbọ́ mi níbikíbi lágbàáyé. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ìtẹ̀síwájú lọ́dún yìí kó bá ìdílé yín ní orúkọ Jésù. Iṣẹ́ tẹ́ lè dáwọ́lé tẹ́ ń ṣe tó jẹ́ iṣẹ́ rere, bóyá ṣòwò, bóyá iṣẹ́ oníṣòṣù, lórúkọ Jésù, ó rí ìgbéga lẹ́nu iṣẹ́ lọ́dún yìí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. So nípa nǹkan tá a ti ń bá bọ̀ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, òun náà ni ìran tí Ọlọ́run ní fún orílẹ̀-èdè àti fún gbogbo àgbáyé. So kí ni ibi tá a bá dé? Ká continue láti bẹ̀rẹ̀.
Olóòtú, ìran tí ó jáde ní ọdún yìí, bí nǹkan tí mo sọ nínú part one ìmúṣẹ ìran rere yìí, òun ni 077891. Mi ń sọ túmọ̀ ìran nọ́mbà yẹn nínú first one, bẹ́ẹ̀ nínú second one yìí màá try láti sọ ìtumọ̀ ẹ̀ nítorí àkókò. Now, ìtumọ̀ ẹ̀ ní pé 077, zero yẹn tó ṣíwájú mí pé kò sí nǹkan kan nínú ọdún yìí ju àṣepé lọ. Àṣepé ló ń jẹ́ seven. Tí seven yẹn wá tẹ̀léra wọn, that's pé àṣepé yẹn sure fún gbogbo ẹnikẹ́ni tó bá níṣẹ́ tó tẹpá mọ́ṣẹ́ tàbí tí ò níṣẹ́ tó wájú rere Ọlọ́run. Ó possible kí nǹkan tó dáwọ́lé kó ṣe àṣepé lọ́dún, even kó má tiẹ̀ níṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá gbàdúrà àbí tó rí ẹni tó gbàdúrà fún láti care fún destiny ẹ̀, ó possible kó rí lè ṣe rere lọ́dún yìí. That's a seven seven. Now, seven àkọ́kọ́ ni pé ìmúṣẹ, ìmúṣẹ nǹkan tó dáa. Seven tó tẹ̀lé ni pé ó sure ipò máa mú nǹkan ṣẹ, wọ́n máa mú nǹkan tó bá dáwọ́lé rere ṣẹ. Irú àwọn tó ń kọ́lé lọ́dún yìí, wọ́n máa kọ́lé yẹn parí, tó bá tún ní èrò láti lọ kọ́lé náà. Irú àwọn tó bá yẹ kán ní company, company wọn máa lọ síwájú, àgàgà tó bá tún ara ẹni gbàdúrà fún company yẹn láti ní ìtẹ̀síwájú. Irú àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ oníṣòwò, oníṣòwò ńláńlá, oníṣòwò láti ìlú kan sí ìlú kan, so wọ́n ní orí ọ̀fẹ́ láti jẹ double portion iṣẹ́ ìyanu Ọlọ́run. Now, lórí ìran rere, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rò pé ìran rere ìlú yìí ti tán. Orílẹ̀-èdè yìí ó ní ìran tó dáa. Eight tó tún wà lẹ́yìn ẹ̀, ó mean pé ohun tuntun, a new thing. Ẹ̀yin náà ẹ̀ wò zero iwájú pé there's nothing ní zero yẹn mean ju seven seven, ju àṣepé lọ. Now, lẹ́yìn àṣepé, eight mean a new thing. Àwọn èèyàn máa dá nǹkan sílẹ̀ gan, àwọn èèyàn máa dá nǹkan rere sílẹ̀ gan. Àwọn iléeṣẹ́ wọn tó bá fẹ́ dá iléeṣẹ́ sílẹ̀ lọ́dún yóò sure fún ẹ. Tó bá tún pè mí, máa gbàdúrà fún ẹ, máa tọ́ ẹ sọ́nà bí iléeṣẹ́ yẹn ṣe máa dìde. Ẹ̀yin tẹ́ ti ní tẹ́lẹ̀, tẹ́ bá fẹ́ kó dìde ọ̀nà ara, ó ní ìgbésẹ̀ tẹ́ máa gbé tí gbogbo ẹ̀ máa tọ́run máa ṣíjú àánú wò yín, tó máa dàbí pé ọ̀dọ̀ yín nìkan lọ́run ìbùkún ṣí sí nínú ọdún yìí. Ó ti sure nítorí àmì tá a rí. Kò fi bẹ́ẹ̀ sí ìnira fáwọn ènìyàn, ṣùgbọ́n ọwọ́ àwọn aṣíwájú ní ìnira pọ̀ sí fún jù. Ẹ̀rí now, ìwọ tó bá lẹ́yìn eight yẹn, àrí nine. Nine yẹn ni pé expectation, àwọn tó máa expect ó máa pọ̀ ju àwọn tó dáa fún lọ. Bí ó ṣe dáa fún àwọn èèyàn tó, àwọn tó máa expect ń re, àwọn èèyàn máa expect ń re, ṣùgbọ́n kò dá káwọn èèyàn expect re nìkan o. Àwọn tó máa expect re làwọn tó máa ń pè pé àwọn tó níran rere, ṣùgbọ́n ìran yẹn ò wá sí ìmúṣẹ. Ẹni tó ralẹ̀ tí ò kọ́, ẹni tó kọ́ lákọ̀tì tó fi sílẹ̀, ẹni tó dá company ẹ̀ tí ó lọ síwájú, àwọn náà máa mú eight nine yẹn. Ẹ rí, ṣùgbọ́n ó kù fún wọn láti jẹ́ káwọn fúnra wọn kán rìn lórí ẹ̀ dípò pé kinní yẹn máa lè wá sí ìmúṣẹ, tàbí kán gbàdúrà àbò ohunkóhun tán bá mọ̀ láti fi wá ojú rere Ọlọ́run lọ́dún yìí. Ojú rere Ọlọ́run ṣí sílẹ̀ fún gbogbo oníṣòwò. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ wọn á ṣe àṣeyọrí bẹ́ẹ̀. Tó bá ń di pọ́dún parí lọ, ìjà máa ṣẹlẹ̀ láwọn school kan Nàìjíríà. Àwọn ọmọdé wọ́n máa Sickness kékeré máa wá ní oṣù kẹta sóṣù kẹfà sóṣù keje, ó dẹ̀ máa kúrò lóṣù keje pátápátá, kò ní sí sickness mọ́ rárá. So tọ́mọ ẹ bá ti sick, take care. Wọ́n sọ pé apò ń díbọ́. Àgàgà ẹ̀yàn ọmọ tó máa ń tẹ máa fi ń ṣiṣẹ́, bóyá ń kiri ọjà, bóyá ń jókòó síbi kan tó mọ̀ pé tó bá ti school dé, á tún ṣiṣẹ́ kan, á tún ṣe kan. Irú àwọn èèyàn tó máa ń lo energy nínú ọdún yìí, àwọn tó bá jọmọ kékeré àbáwọn ọmọ ọwọ́, wọ́n máa fẹ́ máa sick lóṣù yẹn. Mo gbàdúrà, ọmọ yẹn ò ní sick. Ní tí mo ṣe ń sọ fún ẹni kó tètè múra sí àti ṣe àwọn àsọtẹ́lẹ̀ nìyẹn. Now, lórí òjò tó máa rọ̀, àwọn òjò kan máa rọ̀ tó jẹ́ pé ayọ̀ ni, ìbànújẹ́ ni fáwọn tí ò bá gbọ́ràn. Àwọn tó bá gbọ́ràn, gbogbo òjò tó máa rọ̀ lọ́dún yìí, ó lè máa rọ̀ lásìkò òjò, ṣùgbọ́n òjò ìdùnnú ni. Irú òjò yẹn dẹ̀ ní ìjà tó máa jà ní pé òjò lá ní òjò yẹn, ní òjò yẹn, òjò yẹn kì í ṣe òjò. Wàá rí pé tó bá ti di àgbàrá tó wọn máa lọ, tó bá kẹsẹ̀ bọ̀, ó lè kó ẹlẹ́sẹ̀ o. Tó bá dẹ̀ ti kó ẹlẹ́sẹ̀, ó ń gbé ẹ lọ sínú kànáà ni, kò sí pé kò sí no remedy. Nítorí náà, tó bá rí òjò, sá fún. Even ẹ̀yin tẹ́ wà l'abroad, tójò bá rọ̀ lọ́dún yìí, ẹ má fàyà gbàgbà pé kinní kan kó tutù òjò yẹn máa mú yín. Ní tó sọ̀kalẹ̀ sáyé ni mò ń sọ fún yín, kò sọ̀rọ̀ ìlú kan bẹ́ẹ̀ tó jó ní ti Nàìjíríà yìí. Tó o bá ṣọ́ra, tó bá kọ́lé ẹsẹ̀gbẹ́ kan náà, ó lè gbé lọ. So tètè wá nǹkan tó máa yá fi dí lọ́wọ́, tó yẹ pé kó fún láàyè tiẹ̀. Bó tilẹ̀ nǹkómi yẹn pọ̀ tó, kò ní lè wọlé ẹ àbí kó ba dúkìá ẹ jẹ́. Ẹ̀yin tẹ́ máa ń wa mọ́tò wọnú òjò, òjò tí mo sọ yìí, kó o máa fojú di báyìí, ó máa gbé mọ́tò táyà tí táyà ni o. So the best thing fún ẹ ni pé kó ṣọ́ra fún. Lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. Àwọn àgbẹ̀, wọ́n máa rí ajé jẹun, ṣùgbọ́n ikú díẹ̀ máa wà lórí àwọn èrò ń dìbò ọ̀nà òdìbò, nítorí pé ó possible pé àwọn èèyàn ṣe rò, ó lè rí bẹ́ẹ̀, ó dẹ̀ tún lè má rí bẹ́ẹ̀ lọ́dún yìí. Mo sọ fún yín, mi ò fẹ́ sọ nípa ẹni tó máa wà ńbẹ̀ gangan lọ́dún yìí. Bára kásù akaelia, Ọlọ́run ò fi hàn mí. Ní tí wọ́n bá dẹ̀ fi hàn mí, torí mi ń sáàṣì fún ẹ̀rí. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá máa wà ńbẹ̀, kọ́lọ́run ṣe ní ìtura àti ìdẹ̀ra. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá pé òun fẹ́ wà ńbẹ̀, lórúkọ Ọlọ́run, Ọlọ́run lè lò mí fún wọn, nítorí kò sí ní tọ́lọ́run mi ò lè ṣe. That is nǹkan tí mo rí nínú tìdìbò nìyẹn. Now, àwọn ọmọ ẹni kò fà létí. Ẹnikẹ́ni tó bá fúnyàn lówó pé kó lọ parẹ́, tọmọ tiẹ̀ wà ní yunifásitì ní Amẹ́ríkà, ṣọ́ra kọ́mọ ẹ kó má lọ jẹ́ kán ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀, kó má fẹ́ jẹ́ ẹ̀jẹ̀ tuntun nínú ọdún tuntun. Now, bí ìyẹn ṣe rí nìyẹn. Nípa ìmúṣẹ ìran èyí tí gbogbo wa ti mọ̀ pé tẹ sọ fún mi, tẹ bá ń béèrè nínú kíní. Àwọn èèyàn ní ìran rere, bàbá. Kò ń ṣe pé kán rí ìran rere nìkan òun ló jẹ́ nǹkan kan. Part two la wà yìí. Ẹ wo nínú ìwé Ezekiel orí 12 ẹsẹ̀ 21, Ezekiel chapter 12 verse 21, verse 21 to verse 22 yẹn gan lásán ni mo fẹ́ kí gbogbo akáka níbikíbi tá a bá ti ń wò mí. Àwọn èèyàn sọ pé ìran kan wà tí ò wá sí ìmúṣẹ mọ́, nítorí pé ìran yẹn ti pẹ́, ìran asán ni nínú Bíbélì yẹn. Bẹ̀tẹ̀mí mímọ́ wá ń sọ fún mi pé kí n sọ fún yín pé lótìtọ́ náà ti ń sọ̀rọ̀ fún ẹ, ìran asọ́kọ́ o. Ó dàbí obìnrin kan tó wá láti Ìbàdàn sínú ìsọjí lẹ́kọ̀ọ́ bí. Ńgbà tó máa dé, ó pẹ́ dé, ẹ̀mí Ọlọ́run kan lọ fọwọ́ kan pé arábìnrin, oṣù kan àbọ̀ lẹ́nìí òun lọ sílùú London, ó wà níwájú ẹ. Ìyá yẹn wá wò pé ìran tẹ́ ẹ sọ lẹ́nìí, pásítọ̀, òun ti ń gbọ́ ọmọ ọdún 12, òun dẹ̀ ti pé 62 lẹ́nìí. Ẹ dóná, ṣé Ọlọ́run ò kì í mú lè ríṣẹ́ mọ́ ni? No, ó ti gbà pé ìran yẹn ti dasán. Ẹ jọ, owó ọwọ́ òun ò pé lówó mọ́tò, owó mọ́tò ní kẹ́ ẹ fún un. Ẹ jọ, ẹ gbàgbé nípa ìran London tó ti ń sọ látọdún 12. Mo ní ọdún, mo dúpẹ́ tẹ́ ẹ sọ pọ́n ti ń sọ látọdún 12. Dazin pé ìran yẹn wà, ṣùgbọ́n kò sí solution fún un. But little solution tí n bá fún yín, màmá, ṣe máa ṣe? Ó náà wàá ṣe. Mo ní ẹ make sure kẹ́ ṣe ní ọ̀la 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 yìí, tẹ́ bá fẹ́ kí ìran yẹn ṣe ní kíákíá. Màmá yẹn sọ pé òun máa ṣe. Mo ní bó bá gba stress, ẹ ṣe o. Báyìí lolúwa wí, ó yẹ lọ ṣe. Màmá yẹn ṣàṣe ní tó máa ṣe. Nígbà tó pé oṣù kan sí kínní, màmá ó di ọ̀rẹ́ ọmọ ẹ̀ kan bímọ nílùú òyìnbó. Ọmọ ọba ránṣẹ́ sọ́mọ ẹ̀ pé kó máa bọ̀. Ọmọ tán rán, ó dóṣù 2 tọmọ ṣe ìyàwó, ọkọ ẹ̀ ní kó máa lọ. Bá ní òkè, ṣé kí mọ́mí mi máa bọ̀? Òní jẹ́ kí mọ́mí ẹ̀ máa bọ̀. Wọ́n tòwe màmá, màmá lọ sí òkè òkun. Ìgbà tí màmá ń lọ, wọn bá wá kẹ́rúkẹ́rú pé ẹ wá ń bí o. Ẹni tọ́lọ́run bá lò fún yàn, Psalm 18 verse Psalm 118, sorry, verse 7 kọ́ ni sí 8, olúwa ń bẹ fún mi àtàwọn tó ràn mí lọ́wọ́. So ìyá ìwà dúpẹ́ bó ṣe bá rẹ̀ nílùú òyìnbó ni. Ìyá tá à ń sọ pé bá rẹ̀ nílùú òyìnbó nísìn, Òun ò lọ ń lọ páwọn kan tó máa ń lọ tó máa lo 35, 85 tí wọ́n rí ṣe o, nítorí pé ó gbóhùn Ọlọ́run, ó dẹ̀ tó nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Lóòótọ́ ti ń gbọ́ ìran yẹn, ṣùgbọ́n èmi wòlíì Michael Ọlọ́run bẹ́ẹ̀, èmi ò ń sọ̀rọ̀ kí n má sọ nǹkan tí ó máa múran yẹn wá sí ìmúṣẹ. Àfi téèyàn ò bá ṣe, ìran yẹn ò ní ṣẹ. Tí n bá ti sọ̀rọ̀ jáde, ẹ̀mí tó ń bá mi lò máa fi ìmúṣẹ lé lórí pé báyìí ni kò ṣe o, torọ́ Ọlọ́run jẹ́ Ọlọ́run ìgbésẹ̀ kó tó dá yíyọ àtọrun yóò gbé. Ṣùgbọ́n àwọn ẹlòmíì, ó lè gbà tó bá gbà wọ́n láwẹ̀, wọ́n á ní inú ń rọ àwọn. Tó bá gba ẹlòmíì kó ṣètọrẹ àánú, á ní wọ́n fẹ́ lù wọ́n jìbìtì. Gbogbo nǹkan yẹn òun ni òun jẹ́ kẹ́lòmíì kó lè rí ìran rere ẹ̀ wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ tọdún yìí máa yàtọ̀ nítorí àmì rere. Ìwọ tó bá ti pè mí, tí n bá ti sọ fún ẹ pé báyìí lolúwa wí, ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti ń gbóhùn Olúwa ni kó máa gbé ìgbésẹ̀, kó wá wò ó bí ọ̀rọ̀ ẹ ṣe máa rí, bí ọ̀rọ̀ ìyá yìí tí kò ní sí nǹkan kan tó máa yíngi. Ẹ rí ọmọ kan jẹ́ ọmọ tó ń sáré, eré ló máa ń sá. Mo kọ́ sọ pé, "Ah, ọmọ yìí kó tó pọ̀ṣù 2 mo rí ẹ nílùú òyìnbó." Ẹ rí níbi tá a ti gbàdúrà, kò pẹ́ kò jìnnà, kò tiẹ̀ pọ́sẹ̀ 3 nọ́sẹ̀ǹdì ẹ̀ lọ sí Saudi. Ẹ rí Òkótì lọmọ náà jẹ́, ọmọ Yíbò ni. Ìyá ẹ̀ ló máa ń wá chọ́ọ̀chì. Chọ́ọ̀chì mi nìyá ẹ̀ máa ń lo ẹ̀kọ̀ọ̀kan ló máa ń wá gbàdúrà lọ́dọ̀ wa. Kọ́lọ́n tó bá kó tó ráàánú yìí gbà padà gbà pàdé pẹ̀lú ògo Ọlọ́run. Ọmọ yẹn ti wà tó ń ṣe rere gan nísìn. Even níbi tó ń ṣe rere dé, ó ń san ìdá mẹ́wàá ẹ̀ láti ìlú kan dé ìlú kan. Kò bá wọn jẹ drug, ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ drug lọmọ yìí ní ipá àti agbára láti sáré jù lọ, tí gbogbo àwọn èèyàn ń gbé káàkiri orílẹ̀-èdè. So nítorí pé ó gbọ́ ìran, ó ní àwọn òbí tó máa ń gbọ́ ìran, ó ní àwọn òbí tó yẹ pé tó bá fi tí gbọ́, ṣàṣọ nǹkan tó sweet wọn, má sọ nǹkan tó bàjẹ́, nítorí wọn ò ní like ẹ̀, wọn ò fẹ́ òótọ́ ọ̀rọ̀. Àwọn ẹlòmíì dẹ̀ fẹ́ òótọ́ ọ̀rọ̀, wọn ò ní ṣe. Ìran ò dẹ̀ sí inú pé kó gbọ́ kó má ṣe. Tó o bá fẹ́ kí ìran ayé ẹ wá sí ìmúṣẹ, àná ìran ọ̀tọ̀, ìmúṣẹ ìran yẹn ọ̀tọ̀. You have to wọ́n tó listen sí ìran, o ní láti listen sí ìmúṣẹ kí ìran ayé ẹ bá lè wá sí ìmúṣẹ. So mò ń fàsìkò yìí sọ fún ẹ, kò ń ṣe pé kó kàn gbàdúrà lásán. Now jẹ́ kí àdúrà ẹ kó máa ní ètò nídìí. Bẹ́ẹ̀ ni, kò síbi tí afẹ́fẹ́ fẹ́ dé tí ò lè kànyàn, tàdúrà ò lè kànyàn. Tí wọ́n bá gbàdúrà lótìtọ́ àti lódodo fún yàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, níbikíbi tó bá wà lágbàáyé, afẹ́ àti ò bá sáfẹ́fẹ́ ń bẹ̀, á kàn ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, láì tẹ̀ ṣe pé wọ́n send iṣẹ́ àdúrà sí ẹ, kọ́kàn parí iṣẹ́ yẹn níwájú Ọlọ́run bí Ọlọ́run á gbọ́ àdúrà yẹn, torí òun ló ní gbogbo ibikíbi. Now, bóyá ò tí ì rò lóòótọ́, bóyá ìwọ gan ò fẹ̀mí dún ẹ̀mí wò kó tó tẹ̀síwájú. Bí mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, máa fi ẹ̀mí dún ẹ̀mí wò kó tó mọ ẹni tá a rán sí yín. Tó o bá ti wá mọ̀ pé arán wòlíì sí mi, now ó kù gbèsè fún ẹ. Ìgbésẹ̀ yẹn, ó wúwo kò wúwo, ó ti jẹ́ àgbélébù fún ẹ ní ọdún yìí. Tó o bá ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ló rojú rere Ọlọ́run, ìwọ náà pa darapọ̀ mọ́ àwọn tán lọ rent ọ́fíìsì fún mi ní Akíọdé nísìn. Ẹ̀rí kéèyàn tó pìpìà owó bàǹtìbàǹtì, millions of naira, kó tó wo èèyàn kan ṣoṣo pé ẹni yìí ó kà ń láyà, kó tó dìde, kó tó wá, kó tó gbaru ọ́fíìsì yẹn fún mi. Pé ẹ kú omi tẹ wà yẹn, ẹ ti ìran yín ju bí tẹ wà yẹn lọ. Dàsí pé mi náà ní ìran kan tó jẹ́ kí n múṣẹ, òun wá jẹ́ ìmúṣẹ ìran mi. Bóyá nǹkan tọ́lọ́run ní kémi náà ṣe mo ṣe. So from there, mo nórí ọ̀fẹ́ láti rí ìmúṣẹ ìran mi. Ìwọ náà nídìí ìmúṣẹ ìran ẹ lọ́dún yìí. Irú ẹ kó wá gbé mi lọ Banana Island, wọ́n nídìí mi bẹ̀. Yes, wọ́n nídìí mi lájà, wọ́n nídìí mi ní acres of land lájà tó jẹ́ kó rà, kó fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́dún yìí. Mo nídìí mọ́tò jíìpù lóríṣiríṣi táwọn pásítọ̀ mi nídìí láti lò lórí pé tó ń bá gbàdúrà fún ẹ, tọ́rọ̀ ẹ bá dayọ̀, o ò ní mọ bínú ẹ ṣe máa dùn ju inú àwọn èèyàn yìí lọ tó máa ṣe báwọn náà ṣe ṣe. Kò ń ṣe ohun tí mo bẹ̀bẹ̀ fún. Wọ́n fúnra wọn dìídì, pásítọ̀, a máa gbé yín kó lábúlé Ẹ̀gbá, Màgódò làwa ń gbé, so a máa gbé yín lọ sí Akíọdé. Wọ́n dẹ̀ fi ohun ní wọn bọ̀wọ̀ fún Ọlọ́run ní ọ̀nà tó ní agbára. Bí wọn náà bá débẹ̀, wàá dúpẹ́, wàá bá mi dúpẹ́, wàá bá mi yayọ̀. Ẹ rí, nítorí pé afẹ́fẹ́ tó ń fẹ́ lágbègbè yàtọ̀ síra wọn. Lórúkọ Jésù, ìwọ náà dúpẹ́. Náà mo fi àsìkò yìí tún wá dúpẹ́ lórí gbogbo ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́ lórí Destiny Recovery, because àwọn ètò tá a gbé kalẹ̀ nísìnyí, gbogbo ẹ̀ ní máa sọ. Ẹ̀rí, a ti fix date, but a fix ibi tá a máa lò nítorí ìrànlọ́wọ́ tá a ṣì need. Ẹ̀rí, Destiny Recovery ó máa bẹ̀rẹ̀ ní Saturday kẹta nínú oṣù kejì ọdún, February, Saturday, third Saturday ló máa bẹ̀rẹ̀. Níjọ́ kejì ẹ̀jọ́ Sunday, Beulah and Nefiseba ó máa ṣe anointing service tó máa break yoke lẹ́sẹ̀kẹsẹ̀ níjọ́ Sunday.
Ní Akíọdé ní o, Akíọdé ní gbogbo yẹn máa ti ṣẹlẹ̀ o. Ti Destiny Recovery la àti sọ ibi tá a máa lò. Destiny Recovery àti sọ tá a máa lò, but Sunday service yẹn ní Akíọdé yẹn ni address máa tó wà lórí amóhùnmáwòrán tẹ́ ń wò yìí. Now, ní láti first Saturday lákíọdé, first Saturday títí di ọ̀sẹ̀ 7, òun ni Ọlọ́run ti fún mi lórí ọ̀fẹ́ láti gbé bọ́jẹ̀tì Nàìjíríà kalẹ̀ nínú ẹ̀mí fún mi. Ìyẹn la pè ní a little one become a thousand and a little nation become a mighty one. So Ọlọ́run ló sọ, ó ní new thing máa ṣẹlẹ̀. Counsel yẹn jẹ́ every day látago 7 dago 3 láti first Tuesday, sorry, on the 7 February yẹn máa ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ máa lọ fún odidi ọ̀sẹ̀ 7. So wọ́n tó ń gbọ́ mi, ó ní àǹfààní láti wá. Màá sọ nọ́mbà mi nísìn. Ẹ̀yin tẹ́ wá fẹ́ dá sí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ wò ó, àwọn tán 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 lọ tán gba abẹ yẹn fún mi, wọ́n kàn dá sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run ní kàn dá sí, wọ́n dá sí. Mo dẹ̀ súre fún wọn lórúkọ Ọlọ́run. Mo dẹ̀ gbégbèsè àdúrà lórí wọn. N tó ń wá fún àyèmọye ọdún, ó dẹ̀ ṣẹlẹ̀ nínú ayé wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo fẹ́ kó rí bẹ́ẹ̀ fún wọn náà, kó o má gbọ́ ìran yẹn lásán, gbọ́ ìmúṣẹ, kó o dẹ̀ gbégbèsè, kọ̀rọ̀ ẹ̀ dẹ̀ dayọ̀ lórúkọ Jésù. Ọ̀rọ̀ yẹn á dayọ̀. Jẹ́ kí ẹ̀mí ẹ kó dẹ̀ dàpọ̀ mọ́. Mo sọ fún ẹ, tọ́lọ́run bá ti yàn mí wòlíì ẹni kó ṣe. Tọ́lọ́run tẹ́mi ò bá ti fẹ̀mí dẹ́mi wò, ẹ á pọ̀ lórí kíní láti lè gbàdúrà fún yín. Ẹ rí, ṣùgbọ́n ẹni tí gbàgbọ́ ẹ bá so mọ́, gbàgbọ́, rìn pẹ̀lú ẹ̀, kó wá wo àsìkò ẹ̀ nínú ayé ẹ̀, bóyá ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí mo gbàdúrà fún, mo gbàdúrà fún ya kan, àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àtọkùnrin, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ rí ọkọ láàárín oṣù kẹta sígbà tá a wà yìí. Ah, àdúrà yẹn gbà tí àdúrà yẹn kọ́kọ́ gbà, ìyá yẹn kọ́kọ́ ń fi jọlẹ̀ nílùú Canada, láti Amẹ́ríkà bẹ́ẹ̀ ti lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, ó yin Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀. So mo fẹ́ kí wọn náà yin Ọlọ́run lógo, kó gbàgbọ́, kó sì gbọ́ràn. Lórúkọ Jésù, yóò dára fún wa. Àkáǹtì yẹn ní, account details yẹn ní First Bank, 3116216778, First Bank, Michael Lawal, 3116216778, First Bank, Michael Lawal. Ìyẹn ti dúró síbẹ̀. Àwọn fóònù nọ́mbà mi tó lè pè tí màá máa gbàdúrà fún ẹ. So tí n bá dẹ̀ ti gbàdúrà fún ẹ, n tó bá ti jọ bí ìran, màá sọ fún ẹ. Ìwọ ṣáà ṣe bí òmùgọ̀ níwájú Ẹ̀mí Mímọ́, kó wá rí bọ́lọ́run ó ṣe gba àkóso. 07036038757, 07036038757. WhatsApp number mi, 09135642057, 09135642057. Nọ́mbà ayọ̀ ẹnìyẹn. Bó ti ń pè, màá máa gbàdúrà fún ẹ. Àdúrà àgbà, ọdún ayọ̀ yìí, ìran rere tó mú wáyé á wá sí ìmúṣẹ. Jésù òun lolúwa.
Àmín lórúkọ Jésù. A ní ìjùbá lọ fásitì yìí, àtúnbọ̀ alọ́jọ́ mi lágbára Ọlọ́run. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.